Ṣùgbọ́n ẹni tó bá nílera, ohun gbogbo ló ní, nítorí bí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Nǹkan kan ló ṣe mí ní nǹkan bíi ó ti lọ bí ọdún 22 sẹ́yìn báyìí, ṣùgbọ́n gbà tí ń jàbọ̀ lọ́wọ́ rẹ̀, ọdún bíi 7 ti kọjá, torí mo wà nínú àìsàn yìí fún ọdún 15 gbáko. Mo sì ti ṣèwádìí, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà yóò máa wà nínú irú àìsàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ yìí fẹ́yìn tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá sí Nàìjíríà yìí, tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ lọ sí agbègbè tí àwọn Yorùbá ibẹ̀ ń gbé, ibi tí wọ́n bá ti ń ta ìtàkùn, tí wọ́n ti ń ta ewé ọmọ, ẹ rí oríṣiríṣi àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣùgbọ́n nínú fídíò yìí tẹ̀ ń wò yìí ní ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá TV pẹ̀lú èmi Apẹ́tẹ́ Èdè, ẹ rántí láti subscribe, ẹ tẹ notification bell tó wà níbẹ̀, ẹ comment, kẹ́ sì like ẹ. Ẹ rí i pé òótọ́ ọ̀rọ̀ là mú wá. Kí ni mo fẹ́ mú wá lálẹ́ òní? Ọgbẹ́ inú táwọn eléèbó ń pè ní ulcer, ó ti pa ọ̀pọ̀lọpọ̀. Ọgbẹ́ inú a máa ṣe wàhálà fún yàn. Tí ọgbẹ́ inú bá bẹ̀rẹ̀ sí mú yàn láti inú, inú ó mọ rú, èèyàn lòun lọ sí tọ́ílẹ̀tì lẹ́ẹ̀mẹ́sàn-án, lẹ́ẹ̀mẹ́wàá. Tó bá ti wá ń gbó lára, yóò mọ jáfun jẹ, èèyàn ò ló ń jẹjẹ, inú á máa ta. Tó bá yẹ kò ní lè dìde dúró, yóò mọ kákò. Ọ̀pọ̀lọpọ̀ á mọ yàgbẹ́ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí ọgbẹ́ inú bá ti kìyàn mọ́ nígbà tó ń ṣe èmi, nítorí pé ó ti wọra dáadáa, ó dín ní ọ̀sẹ̀ 2 tàbọ̀sẹ̀ kan gbáko ní ìní fi jáde nínú ilé tí ń wà níbi tí mo sùn sí ń wà kákò. Ṣùgbọ́n orí tí ó bá yọ ni ní mo gbáláwo orí kò ní. Ẹ jẹ́ kí n sọ ẹ̀kan nínú ẹ̀. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí màá sọ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú ẹyọ kan àkọ́kọ́ wá. Ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ta àgbo, ẹ béèrè nǹkan kan tí wọ́n pè ní kọ́hún bílálà. Tẹ́ ẹ bá ra kọ́hún bílálà, ó yàtọ̀ sí kọ́hún tá a fi ń se ewédú nínú ilé o. Kọ́hún bílálà a máa ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kan máa pè ní kọ́hún alábẹ́rẹ́. Tẹ́ ẹ bá ti rí kọ́hún bílálà yẹn, ẹ sọ ọ́ sínú ike, ẹ fi tẹ́lẹ̀ nínú ike. Ẹ wá wá ìbẹ́pẹ dúdú, ẹ jẹ́ ó tóbi díẹ̀ bẹ́ẹ̀ bá ṣe rí pé kíní yẹn pọ̀ sí tẹ́ ẹ fẹ́ ṣe lára yín. Ẹ wá ìbẹ́pẹ dúdú, ẹ bẹ́ lára, ẹ là á, kẹ́ kó dọ̀tí inú ẹ̀ kúrò, àwọn ehóró tó wà nínú ẹ̀ yẹn kó kó mbẹ̀. Ẹ wá gé pépèpé, ẹ rí i pé ẹ fomi ṣàn, kẹ́ ẹ kó sínú ike yẹn tí ẹ ti sọ kọ́hún bílálà sí. Ẹ wá wá mílìkì táwọn kan ń pè ní wàrà, wàrà màálù, mílìkì èyíkéyìí tó bá wù kẹ́ ẹ lò, báwù yẹn lọ lọ́pẹ́, báwù yẹn láládé mẹ́ta, báwù yẹn lè yíkéyìí, ẹ ṣáà rí i pé olómi ni, wàrà olómi, mílìkì olómi, ẹ tú sínú rẹ̀. Ó yà yín lẹ́nu àbí? Ọ̀pọ̀ kan lògùn jẹ́ kó yóò kì í ṣe gbòógì. Tẹ́ ẹ bá ti tú sí, ẹ rí i dájú pé ó mú dẹ́dẹ́dẹ́, ó máa bo gbogbo ìbẹ́pẹ kéékèèké tẹ́ ẹ ti gé, tẹ́ ẹ kì bọ́nú òkè yẹn. Àìlògùn fún toró lè fọ́gò, alẹ́ lókè tàbí àwọn kẹ́ẹ̀gì 5 litre bákanbákan, ẹ lè wá ike 2 litre, ẹ lè ṣe sí i. Tẹ́ ẹ bá ti wá rọ́ sí, tó bá ti kún, ẹ dé pa, ẹ wá lọ sọ sínú omi, yálà nínú báàfù, nínú gorodóòmù, ẹ nínú bọ́kẹ́ẹ̀tì, ẹ fi síbẹ̀, ẹ bò mọ́bẹ̀, ẹ jẹ́ ó lọ ọjọ́ 3 gbáko. Nígbà tí ọjọ́ kẹta ó bá fi pé, ẹ̀yin ẹ lọ sí i. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, yóò gba ìdérí yẹn dànù lọ́wọ́ yín, nítorí pé gáàsì ń bẹnu rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣọ́ra tẹ́ ẹ̀ lọ́kùn, ẹ̀ nílé mú toró lè máa rùn díẹ̀díẹ̀, ó kó máa rùn bìnàbìnà. Ṣùgbọ́n nígbà tọ́jọ́ kẹta yẹn ó bá fi pé, mílìkì yẹn àti kọ́hún tí ń bẹ ń sàlẹ̀, wọ́n ti jẹ gbogbo ara ìbẹ́pẹ yẹn, wọ́n ti jẹ níjẹkújẹ. N tó jáde lára ìbẹ́pẹ àti mílìkì yẹn ni ó lọ́ máa di gbogbo ojú ọgbẹ́ yín kẹ́ ẹ tó mú lọ́sẹ̀ kan. Ẹ̀yin gan kí Ọlọ́wọ́ bá mi Elédùmarè, ẹ kì í kú iṣẹ́. Ohun tẹ̀mí lò tó mú mi sọnù, ẹ tún jẹ́ kí n tún sọ míì. Ẹ lọ wá ewé ejìrìn. Ewé ejìrìn a máa wù káàkiri lẹ́gbẹ̀ẹ́ ògiri, a máa lọ́mọ àwọn ewé nínú ìgbẹ́, nínú igbó ní jẹ́ bẹ́ẹ̀, kẹ́yìn kan máa lọ rò pé bóyá ìgbẹ́ ẹ tí wọ́n ń ṣe gáà ni o. Ẹ̀yin tẹ́ wà ní Brazil, ẹ lọ bèèrè ewé ejìrìn. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ lọ bèèrè ewé ejìrìn, torí wọ́n sọ fún mi pé Atlanta, Georgia ń bẹ nílùú Amẹ́ríkà. Àbí mi ìgbà ṣé London ló wà? Ibikíbi tó bá wù kó wà nínú méjèèjì. Wọ́n ní ìlú kan bẹ́ẹ̀ ní Atlanta, Georgia yẹn tí wọ́n ń pè lábẹ́òkúta, ìlú àwọn Yorùbá. Ẹ lọ ẹ béèrè ewé ejìrìn. Tẹ́ ẹ bá ti rí, ẹ wá wá ẹfun. Kíní yẹn dàbí bọ́ọ̀lù rógódó kékeré báyìí. Ẹ wá ẹfun, ẹ gbó mọ́ ewé ejìrìn yẹn dáadáa. Tẹ́ ẹ bá ti gbó mọ́ ewé ejìrìn yẹn, ẹ rí i pé omi inú ejìrìn yẹn yọ, gbogbo omi yẹn yóò wá di funfun lẹ́yìn rẹ̀ yìí.
Àwọ̀ ewé díẹ̀díẹ̀ yóò wà nínú ẹsẹ̀ ẹ̀rọ sínú ike, ẹ bẹ̀rẹ̀ sí í mú. Ó dàbí Miss Maggi. Miss Maggi táwọn baba ńlá kú bàbá wa tí wọ́n ṣe láti gbà wáṣẹ̀ nìyẹn táwa mọ̀ tàdílé ayé bá káwọn ilé èbó tó wá ṣe é lọ́nà tí èbó tí wọ́n tó fi ṣúgà díẹ̀ sí tó mọ̀ dùn yẹ̀yẹ̀yẹ̀. Tẹ́ ẹ bá mú yẹn náà, ìyẹn lẹ́ẹ̀kọ́ fi tẹ́lẹ̀ inú lóòrọ̀. Tó bá ti dọwọ́ ọ̀sán, ẹ mu gàásì kan tàbí kọ́ọ̀pù kékeré kan nínú eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan tó ní ìbẹ́pẹ àti kọ́hún bílálà pẹ̀lú mílíkì yẹn, ẹ mú. Tílẹ̀ bá ṣú kẹ́ tó sùn, ẹ tún bù ú sí náà kẹ́ ẹ mú bákan náà. Tẹ́ ẹ bá wá ti ṣe méjèèjì yẹn, ẹ jẹ́ kí n tún sáré fún yín lélẹ́yìí tó yẹ pé pápápá yóò máa jẹ́ kí nǹkan yẹn wálẹ̀ díẹ̀. Lásìkò òjò, tẹ́ bá lọ sáwọn ìdí ilé àkọ́kù àkọ́kù, ẹ rí ilé kòló kí ni ó dàbí amọ̀ sọ̀rọ̀ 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 lẹ́gbẹ̀ẹ́ ilé. Ẹ ṣa ilé kòló yẹn jẹ́ kó pọ̀. Tẹ́ bá ti ṣà á tó pọ̀ díẹ̀, ẹ sá kó gbẹ. Tó bá gbẹ tán, ẹ lọ̀ ọ́ lúbúlúbú kó dàbí ìgbà tí àwọn babaláwo bá jó ẹbu. Ẹ wàá rọ́ sínú ògò tàbí inú òkè tàbí ibìkan tí ẹ mọ̀ pé yóò lálùbáríkà. Fẹ́ni tí ọgbẹ́ inú bá sáré ń dà láàmú tí ò tí ì pẹ́ púpọ̀, ẹni kó lọ wo ògì tútù. Kì í ṣe ògì tá a ti pò lómi gbóná o. Ògì ẹ̀gẹ́ kékeré, ẹ fomi tútù pò ó, kẹ wá bu ṣíbí kékeré kan ìdẹ́nkòló tẹ́ ẹ ti lọ yẹn, ẹ bù sínú ẹ̀kẹ́ púpọ̀, kẹ́ni ẹ gbé e mu, yóò sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ nínú òwúrọ̀. Oògùn ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a fi ń wo ọgbẹ́ inú ọ̀sà òun lélẹ́yìí. Ojúlówó Ọmọ Yorùbá TV ńlẹ̀ ṣì ń wò pẹ̀lú èmi ọmọ yín Apẹ́tẹ́ Èdè. Tẹ́ bá ti fẹ́ tẹ̀ ẹ tẹ Ojúlówó Ọmọ Yorùbá TV with Apẹ́tẹ́ Èdè, ẹ subscribe síbẹ̀. Ẹ lè pè mí fún oríṣiríṣi àwọn nǹkan míì, ẹ pè mí fún oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ míì, màá fún yín, kò sí kálọ kábọ̀ ńbẹ̀, nítorí pé ojúlówó ọmọ Yorùbá ni mí. Ọmọ Òdùà, ọmọ bíbí ilẹ̀ Òdùà ni mí tọkàntọkàn, ọmọ bíbí ilẹ̀ Òdùà ni mí tọkàntara. Ṣùgbọ́n èmi ò lè fara gbà bọ́ o. Ṣùgbọ́n kéèyàn lo oògùn tí ó jẹ́ kí ìlera ara ẹni kó jí pépé, ká ṣe ìwádìí tó jinlẹ̀ nípa àwọn nǹkan tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ nǹkan ìbílẹ̀ wa, òun ni iṣẹ́ tèmi yàn láàyò. Ẹ fẹ́ pè mí àbí? Ẹ lè WhatsApp message mi sí orí 08147080818, 08147080818. Èmi fúnra mi nígbà iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ní àyè fi rán ọmọ ẹlòmíì. Ojúlówó Ọmọ Yorùbá TV pẹ̀lú èmi ọmọ yín Adéolú Dámilọ́lá Josephs. Ẹ ìdẹ́ nkò ló tí mo sọ lẹ́ẹ̀kan tẹ́ ẹ ti lọ sínú ògò, ẹ tún jẹun fún yín níṣẹ́ kékeré kan tí ń ṣe sáyẹ́nsì Yorùbá ni. Ẹ gbìyànjú ẹ̀ wò. Tẹ́ bá rẹ́ni tí ń bì tó ń bì tó ń bì tó ń bì, ẹ kàn bu ìdẹ́nkò ló tẹ́ ẹ ti lọ sínú ògò yẹn, ẹ bu kékeré sàtẹ́lẹ̀ ọwọ́ yín, ẹ fomi díẹ̀ sí i, ẹ pò ó pọ̀, ẹ má fi nǹkan míì sí o, omi kékeré ẹ fi sí, ẹ pò ó pọ̀, ẹ jẹ́ kó dàbí yẹ̀pẹ̀ àbàṣà táwọn ọmọ máa ń ṣe sọ́wọ́ yẹn. Ẹ wàá fi léèsì ọrùn yín yíká, yóò pàdé ara wọn. Kì í ṣe pé fẹ́ sí gbẹ́rẹ́ o. Ẹ ṣe báyìí, ẹ fi léèsì ẹ̀ yíká, tó bá ti tẹ̀lé ara wọn tó ti pàdé síbẹ̀, bẹ́ẹ̀ ni yẹn bá ṣe ń bì tó, tó bá ti ń ronú pé òun fẹ́ bì lásìkò tẹ́ ti fi léèsì ẹ̀ yẹn, tèbí yẹn bá ti ń dé bí ibi tẹ́ fi léèsì ẹ̀ dé, yóò mú padà. Sáyẹ́nsì Yorùbá ni. Ẹ lọ gbìyànjú ẹ̀ wò, kẹ wá ní pé dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Oògùn tí yóò bá jẹ́ ewé ẹ̀ lóko kan tí ń bá sọ nǹkan fún yín, ẹ gbà pé ojúlówó ni tí mo sọ fún yín, torí pé orúkọ ń rò mí. Apẹ́tẹ́ Èdè ló kọ mi, Adéolú Dámilọ́lá Josephs. Mo rí yín, ó dìgbà kan náà.